Ẹ gbàdúrà fún ìmúláradá Akérédolú. Adelé gómìnà ìpínlẹ̀ Ondo Ọ̀gbẹ́ni Lucky Aiyedatiwa lánàá rọ àwọn olùgbé ìpínlẹ̀ náà láti lo ayẹyẹ Eid-el-Kabir láti gbàdúrà fún ìtẹ̀síwájú Gómìnà Rotimi Akeredolu. Aiyedatiwa nínú ọ̀rọ̀ Eid-el-Kabir rẹ̀ sọ wípé, "Ẹ jẹ́ kí á lo àsìkò pàtàkì yìí láti gbàdúrà fún àṣeyọrí ìṣèjọba yìí àti fún Gómìnà Rotimi Akeredolu. Kí Ọlọ́run Olódùmarè fún un ní ọkàn tí ó yè àti ìlera tó péye láti máa tẹ̀síwájú nínú rere iṣẹ́ tó ti ń ṣe ní ìpínlẹ̀ wa. Mo fi dá yín lójú gbogbo ìfaramọ́ ìjọba wa fún ìtọ́jú àlàáfíà, ààbò gbogbo ènìyàn àti fún ìdàgbàsókè alágbèéró ti ìpínlẹ̀. Lákòókò tí ìjọba ń ṣe gbogbo ohun tí ó ṣeé ṣe láti dáàbò bo ẹ̀mí àti ohun ìní ará ìlú, ìwúlò wà fún gbogbo yín láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba nípa ṣíṣe ìgbọràn sí àwọn òfin ilẹ̀ àti mímú àlàáfíà dúró láàárín ara yín." Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.